Àdúrà yẹn náà àdẹ́gbà wàá ṣàṣeyọrí o. So gbogbo rọ́tà bá pa fún ẹ á dòótọ́ eré ní Olúfúnkẹ́ Ògún. So gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹni tó bá ti mọ̀ ń pa nǹkan tá à ń dá yìí, kó bá wa dá sí, kó bá wa sọ sí. Tá a bá right kó sọ. Ọ̀wọ́n ní la dá kalẹ̀ fún obìnrin yìí. Ọ̀wọ́n ní wọn lèlè àrí baba lójú àlẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ ń bà ní bá ní kì í pa ní. Ọ̀bàrà ló sì kejì ọ̀wọ́n ní o. Ẹ̀yin tẹ́ wà nílé. Ogbè ló tún tẹ̀lé yín ọ̀bàrà. Òjì ló tún tẹ̀lé ògbè. Òfun náà ló tún wá o. Jẹ́ ká mú kan sí ká mọ ibi tá a lọ. Lóṣù ẹ Olúfúnkẹ́, odù yìí sọ pé nǹkan tó bá wá ó ní agbára díẹ̀, kò dẹ̀ sí agbára kankan, kò ń ṣe pé nínú ẹ orí òfò ẹ òde òdùn ẹ. Ó jẹ́ èèyàn kan tó wà láàárọ̀ ọjọ́ ẹ tó ń ṣe òwò tówó yẹn dẹ̀ ń jógere, ó dẹ̀ ya gbogbo nǹkan dáìdá. Wọ́n wá sọ òṣìṣẹ́ dẹni tí ò gbọ́n. Ọ̀wọ́n níyẹn sọ pé bàbá ẹ̀ bá ti kú kó lọ ṣe sàrà fún òkú ló yọ yẹn tàbí egúngún. Kò gbọ́ tó bá fẹ́ ṣe nú ẹ̀ kò bá eégún ló bọ̀ bí bàbá ẹ̀ níbẹ̀ tí bàbá ẹ̀ yẹn náà ní eégún náà ló kú ọ̀run, kó lọ bọ̀ bàbá ẹ̀. Ò ń gbọ́. Lẹ́yìn yẹn ọ̀bàrà tẹ̀lé. Odò yẹn sọ pé ó gbọ́dọ̀ bògùn lákàáyé ọ̀ṣìmọ̀lẹ̀ lómi lé fẹ̀jẹ̀ ó lé kọ̀bùkọ̀bù ọ̀run ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Ó gbé tún tẹ̀lé wọn ni kò bọ́rí ẹ̀, ó máa dẹni ńlá, ó máa dẹni àpèsìn. Òfun tó wá tẹ̀lé wọn ní fún bọ́mọ òfun sànù ọmọ afúnṣoyún bó o bá jẹ́ èèyàn lówó èèyàn jẹ́ ọba dẹ̀ jẹ́ wọn wọn ní wàá rí sàn. Lẹ́yìn yẹn ìrosùn ó gbọ́dọ̀ bọ̀ náà, ẹni ìrosùn bá jáde fún ó gbọ́dọ̀ bọ̀ náà àbí Ṣàngó ìkọ́nú méjèèjì. Ó ń gbọ́ àbò dáhùn wọn lọ́rọ̀ ẹ̀ máa dayọ̀ pé gbogbo nǹkan tó bá wá ó ti ṣeé ṣe fún ẹ. Bẹ̀tí lórí àjò pé kó rí ṣe kò ní important àti kíni ẹ tòrò gbogbo àdánwò yẹn àgbọ́dọ̀ máa sọ ní orí eréfèé báyìí.